Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lékenkà.
Ó lékenkà.
Kaftan Television Yorùbá,
Ṣàfojúsùn ayé tó rẹwà.
ayé tó rẹwà. Tọ́ Ọlọ́run Olódùmarè a tún ti dé láàárọ̀ yìí.
A tún ti dé.
Ǹlẹ́ ọba mi Àláùràbí, kókókó tó kọjá kákáká, gbìngbìngbìn tó kọjá kẹ̀kẹ̀kẹ̀, aláàánú àtolórí ọ̀fẹ́, Ọlọ́run tí ń bẹ tẹ́nìkan ò sì lè sí, Ọlọ́run tí ó máa wà tí ò sẹ́ni tí ó ṣàlẹ́ǹjì rẹ̀, kọ́dà gan kò sẹ́ni tí ó mọ̀ létí rẹ̀ gan, nítorí Ọlọ́run nìkan ni láti bẹ̀rẹ̀ òun ni, àárín òun ni, ìgbẹ̀yìn òun nígbà tí ò tún ní sẹ́yìn mọ́ gan, òun náà ni ó tún máa jọun lẹ́yìn Ọlọ́run sì rèé, lẹ́yìn Ọlọ́run tún wá rèé.
Mm, mm. Kẹ̀kẹ́ tọ̀. Mm. Bẹ́ẹ̀ ni o, kò sí, kò tiẹ̀ sí rárá. Mm. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mm. Mhm. Mm. Òun náà ni, òun náà tún ni. Ọlọ́run tún ló kù, Ọlọ́run tún ni.
Tá bá wá ń sọ̀rọ̀ nípa ìròyìn ìpè ta lọ́lọ́run fún lẹ́yìn Kaftan Television Yorùbá, Kaftan Television Yorùbá náà tún ni, lẹ́yìn Kaftan Television Yorùbá, Kaftan Television Yorùbá náà tún ni,
Mm. Mm. Yorùbá. Mm. Mm. Kaftan Television Yorùbá tún ni. Mm. Ìyẹn ni pé kò tí kà wọ́n èèbó. Mm-mm.
Kaftan Television Yorùbá àtàwọn tó kù
Mm. Ọlọ́run létí ìgbà tí mo wà léèwé, wọ́n ní English department and others.
and others.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé bá di ọba wọlé yọ bẹ̀rẹ̀ mọ́nà tí gàdá ẹ wá ní ẹ economics department o, economics, ariwo lọ́tún ariwo lọ́sìn.
Mm. Bẹ́ẹ̀ ni. Mm.
Nígbà tí wọ́n wà láyà, we have two departments in this school, economics and others.
Mm. Wọ́n ṣe sọ́nà nù. Mm.
Wọ́n ní ní kí.
And others. Kí ni òun ẹ dágbára lẹ̀, ẹ fi gbéraga lẹ̀ fáwọn tó ní.
Àmọ́ wípé Ọlọ́run kẹ́ wa, ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mm. Bẹ́ẹ̀ ni.
Ó kẹ́ wa, ó tún wá fàwọn èèyàn gidi kẹ́ wa, torí ọ̀pọ̀lọpọ̀ ní í ṣètò ní ọ̀rẹ́ ni yẹ̀ ẹ́ wò.
Mm. Kẹwàá, bẹ́ẹ̀ ni. Mm. Bẹ́ẹ̀ ni.
Ètò tí ń ṣe dáa, kì í ṣe pé kò dáa, àmọ́ Ọlọ́run ò gbégbà fún ni.
Mm. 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 Mm.
Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbégbà fún àwa.
Mm. Torí gbà ló nígbà ń kà.
Ìgbà ló nígbà ń kà. Èmi àti Michael ọmọ Fádùnsìn ní Mẹ̀kọ́ Àfọ̀n àjọ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí kó tó di pé mo gorí ètò.
Mm. Tọ́.
Ó wá ń sọ̀rọ̀ nípa orí òkè Tèmídire ní Mẹ̀kọ́ tá a máa ń lọ, orí òkè tí a ní tá a máa ń lọ lọ́dọọdún.
Mm. Mhm.
Wọ́n á ní à ẹ̀yin tẹ́ ẹ jẹ́ star báyìí o, èmi ní báyìí tá a jẹ́ ráwọ̀ báyìí o, tá a jẹ́ òṣùpá o, tá a jẹ́ báyìí pé àwa tá a jẹ́ ẹ̀gbá ẹni gbajúmọ̀ báyìí o, wípé àwa ni wọ́n ń retí.
Ìràwọ̀. Mm. Mm. Ẹ̀jẹ̀ Saheed o. Mm.
Mo ní abẹ́ ẹ̀rọ lọ́hùn, ẹni gbajúmọ̀ ni kò sì ní kọ́bọ̀ kan lọ́wọ́,
Mm. Hey.
ẹni gbajúmọ̀ ni kò sì ní kọ́bọ̀ kan lọ́wọ́. Àwa sọ débì kan máa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ọlọ́run gbégbà fún
Mm.
kì í ṣe pé wọ́n lówó lọ́wọ́, Ọlọ́run kàn gbégbà fáwa kan.
Bẹ́ẹ̀ ni. Mm.
À ń tọrọ, a sì ń bẹ̀bẹ̀ wípé Olúwa ó ti gbégbà fún wa, fowó sì kẹ́ wa.
A sì ń bẹ̀bẹ̀. Mm. Mm. Àmín, àmín.
Àwọn kan ń bẹ tó jẹ́ wípé Ọlọ́run gbégbà fún wọn, kò fún wọn lówó.
Mm. Kò fún wọn lówó. Mm.
Ẹ̀tẹ́ ni.
Mm.
Òun mo fi máa ń gbàdúrà, Olódùmarè,
Olódùmarè,
ìwọ tó gbé ìgbà fún mi, má fowó kẹ́yìn lọ́rọ̀ mi,
ìwọ tó gbé ìgbà fún mi, má fowó kẹ́yìn lọ́rọ̀ mi.
má jẹ́ kówó kó gba ìgbà lọ́wọ́ mi,
Mm. Má jẹ́ kí owó kí ó gba ìgbà lọ́wọ́ mi, Elédùà.
má jẹ́ kí ìgbà kó sọ owó nù lọ́wọ́ mi.
Má jẹ́ kí ìgbà kí ó sọ owó nù lọ́wọ́ mi, Elédùà.
Àwa sọ̀rọ̀ débì kan, a ní à ẹ̀yin ò lè ṣe kí ẹ má lò ó lọ́wọ́, ẹ̀yin ìgbà ojúmọ́, ẹ̀yin gbajúgbajà, ẹ̀yin táyé ń rí, ẹ̀yin tó ṣùpá o, ẹ̀yin Saheed o, ẹ̀yin Pàsómà o, ẹ̀yin kinní kan o.
Mhm. Mm. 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 Ẹ̀yin Òṣùpá, ẹ̀yin Saheed o, ẹ o, gbogbo eléré.
Yọ padà mọ́ tán, ìyá Saheed ní jó lọ́wọ́ wa, Kàsímù bọ̀ lójú ọ̀nà. Bàbá ni mo wá ronú pé bẹ́ẹ̀ sì mo wá rántí ọ̀rẹ́ mi kan tó jó ní tíátà.
Mm. Níbo?
Bí yẹ pé láàárín ọjọ́ kan tèmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, ìgbà ẹni gbojúmọ̀ ní bá dákọ̀ ẹ̀ ní ìsìn òwe ẹ kíní kan.
Mm. Mm.
Ara èmi mo ṣe tí mo pè é pé mo máa ti gbọ́rọ̀ rẹ ti pẹ́.
Tọ́.
Bàbá ní mo ò rówó tóun ó fi jẹun ní ká má rí.
Ee, àbẹ́rẹ́ Ọlọ́run.
Èmi tí mo sì pè yàn rè, ẹgbẹ̀rún kan tí ń bẹ ní àkáǹtì mi gan-an, èmi gan fúnra mi tí mo ti ń calculate 1 million lé lórí.
Mm. Akọ. Ee, o ti fọwọ́ bà tẹ́tẹ́ pé kan tó lè bọ́ta.
Eléyìí tí ń bẹ lákàǹtì mi ẹgbẹ̀rún kan yìí má jẹ́ kó lọ.
Mm. Àdìmú ṣinṣin. Eh. Èyí tí o ní ìní dì í mú ṣinṣin.
Eléyìí ní dìímú ṣinṣin. Ẹ̀yin ó ní ìwà ọgbọ̀n ojúmọ́, ó ní ṣé ìgbà ojú ò mọ̀ wọ́, ṣé wọ́n lè 100 ọgọ́rùn ojú
Ok, 100 ojú ló mọ ìwọ.
lọ́wọ́ ẹ̀rẹ́. Ó ní àti àṣẹ báyìí, Ó lóun ò tí ì jẹun látàná.
Mm.
Ó ní kò sì sẹ́ni tí òun sọ pé àwọn ò lówó lọ́wọ́ tí wọ́n gbàgbọ́. Mo ní èmi náà, ọ̀pọ̀lọpọ̀ àwa ẹni gbojúmọ̀ tá a bá sọ fáwọn èèyàn pé kò sówó, wọ́n ní kò sówó yẹn bíi kí 150 má wà lákàùntì ẹ̀kọ́.
Ẹni gbọ́júmọ̀. Irọ́ mà ní. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ fún ẹ ní 2,000, ẹ máa wọ̀ pé ah.
Ah, ó dàbí pé ìyẹn kéré fún ẹni tá à ń wí yìí o.
Àní n tó dùn mí jù ni pé àwọn ní fọ́ǹtì kan wà o, kíní kan kìnì kan ní wọ́n bá ní wọ́n ń kọ orúkọ àwọn èèyàn fún 100,000, lẹ́nìkan bá ní ká má kọ orúkọ mi o, insult is an insult of my personality.
Ah!
Mo ní ha ha mà ní rọ́ọ̀rẹ́ mà ní sórí ayé yóò mà ní ìbàdí
Àmà ní rọ́rùn. Ah, ẹ bá dé ògùn ò mọ̀ nípa wákẹ́.
àrà ní sírin àrà ní sísọ.
Ah! Àmà ní lálàrí wèrè. Ah, 100,000 kẹ̀. Kò kéré, kò pọ̀ jù, kò dẹ̀ kéré.
Ẹ mọ̀ ní sísọ.
Ó ṣe é gbà. Ah, ah.
Ọlọ́run ó nígbà mo wá ronú dé tó wá sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀, mo wá ronú wá ní àdúrà kan wá wá sọ́kàn mi. Olódùmarè,
Olódùmarè,
ojú gíga táwọn ayé fi ń wò mí,
ojú gíga táwọn ayé fi ń wò mí,
má jẹ́ kí àìní kó já mi wálẹ̀ ń bẹ̀.
má jẹ́ kí àìní kó já mi wálẹ̀ ń bẹ́ẹ̀.
Báyé ṣe ń wò wípé mo ní,
Báyé tí ń wò mí wípé mo ní,
Ọlọ́run máa bùkún mi láti máa ní sí i.
Ọlọ́run máa bùkún mi láti máa ní sí i.
Ó láwọn bàbá kan, èèyàn kan yára dókítà Ọlámídé, mi mọ̀ bóyá tí n bá sẹ́ǹdì káàdì 1,000 sí bóyá ẹ tiẹ̀ lè rí lò. 1,000 mà ní.
Ó pọ̀, òun ló ní náírà tó tóbi jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́.
1,000 tó tóbi jù. Ẹ fẹ́ sẹ́ǹdì káàdì 1,000 sí mi.
Ah, ah.
Ó ní ẹ̀yin tẹ̀ ń fáwọn èèyàn ní káàdì lórí. Èmi kọ́ mọ̀ ń fáwọn èèyàn káàdì o.
Ó dàbọ̀ ti jẹ́wọ́.
Àwọn aráalé, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn náà sọ pé dókítà, ẹ bá wa fáwọn èèyàn ní káàdì o.
Ètò.
Ẹ kọ́dà yín gan lórí ètò dókítà Ọlámídé o, ẹ lè sọ pé mo fẹ́ fún yàn káàdì.
Tọ́.
Nǹkan yẹn kan ni pé àwọn èèyàn fún yàn káàdì kékeré bíi 500 náírà, bíi 1,000 náírà, 2,000.
Ẹ o.
Ẹ̀hẹ́n, ẹ rí i pé wọ́n mọ̀ pé àpè sórí ètò àjẹbùn. Ẹ wọ́n máa jẹ káàdì ₦100, wọ́n máa jẹ káàdì 200, bíi ibo àní.
Ajẹ̀bùn. Ah, bí bó wá ni, bí bó wá ni.
Máa ní ńgbà ọ̀ya ńgbà ọ̀dọ̀ kejì, bàbá ìbá tún sẹ́ndì káàdì ₦500 sí mi.
Ah, ah.
Kò tún tí ì pọ́jọ́ mẹ́ta, mo tún ti rí káàdì ₦500.
Ah, ah.
Kò pàṣẹ kan, wọ́n tún ti rí káàdì ₦500.
Mm-mm. Ọ̀ wá máa pe Olúwa bùkún fáwọn tó ń bùkún fún mi.
Wọ́n ẹ wọ́n á sọ pé èmi bàbá wà tún pè mí pé má bínú o, kíní kankan mọ́ni bàbá yìí ẹ mọ̀ ní sórí ibú láì
Àdúrà máa lọ lákọlákọ.
ìbànújẹ́ mọ̀ ní dé báyìí.
Ṣé bá mi?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ ṣe ẹni gba ojúmọ̀ láàánú, ṣùgbọ́n tí wọ́n máa wò wípé ó ga jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, àwọn igba ojúmọ̀ tẹ́ ẹ bá mọ̀, ẹ ṣàánú wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú wọn.
Àwọn olùṣèré tẹ́ ń wò, àwa oníròyìn, àwọn olórin, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá gbẹ́ lómi tó bá ní à pé tóun tẹ́ bá fẹ́ pòun pé 600,000 ni, ẹ máa kọ́ ah odidi 600,000. Ẹlòmíì sọ pé ₦1 million pé tẹ́ bá fẹ́ pòun olórin ni o, ₦1 million. Ẹ wá kọ́ ah ó ti lówó.
Mhm.
Ẹ wá jẹ́ kí n ṣàlàyé kan fún yín. Nígbà tẹ́ bá pèèyàn láti Èkó wá sàbújá tó gba 1 million, ẹ mọyì àwọn èèyàn tí wọ́n jọ wá,
Bẹ́ẹ̀ ni, tí ó kò dání.
ẹ mọyì owó ọkọ̀ lásán. A sọ pé wọn ò gbé tó wọn bá gbé flight wá, ìyẹn ni pé 250 àlọ́ àbọ̀ ó ti kú òǹbẹ̀, ó ti kún 750.
Bàálù. Mm, o. 50.
Inú 750 ń iná ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bíi 20 ni wọ́n ti wá. Ká sọ pé ọmọ kọ̀ọ̀kan ó tẹ̀ wá travel o wá sàbújá láti bẹ̀rùn, tàbí ó wá travel láti Àbújá wá sí South West, wọ́n wá fún un rárá.
Mm. Yeah. That's,
Sẹ́yìn náà wọ́n sì níyàwó, wọn lọ́mọ ńlé, wọ́n lọ́kọ, wọ́n wá jáde fódìdí ọjọ́ 2, ọlọ lónìí, ọ̀dọ̀là kan tó dé, ó rìnrìn àjò òun yàtọ̀ sí owó mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé 20,000 ní bá ẹ délé?
Ó kéré tán. Èmi tiẹ̀ ti ń wò pé 50,000 ni wọ́n fẹ́ nìkọ̀ọ̀kan.
Ó tiẹ̀ ó tiẹ̀ wá kéré tán 20,000, owó ẹyọ 20,000, èèyàn 20, 200,000 kọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Káyọ́kò ní 750,000 naira, ó ti kún èlò, ó ti kún 550.
Ó tún kù 550.
Padà owó mọ́tò wọn tí wọ́n wọ̀ wá, epo mọ́tò tó bá yẹ pé wọn ò ní mọ́tò, tí ò ní mọ́tò, tí wọ́n bá ṣáàtà mọ́tò, kò sí mọ́tò tẹ́ ṣáàtà láti South West wá sí Àbújá tàbí láti Àbújá lọ South West tí ò ní gba 300,000 tọjọ́ 2.
Tí wọ́n wọ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yọ 300,000 kò nù 550, ó kún 250 àbí ọ̀dà.
Kúrò nínú. Ó kù 250. Tọ́.
Ńgbà wọ́n bá wá Òun fúnra ara rẹ̀ tó jẹ́.
Ṣé òun fúnra ẹ̀ ò ní gbowó ni?
Ṣó ní kájọ kò tiẹ̀ tí ì kàn án, àní ò tí ì kàn án. Ńgbà wọn bá wá débì, ẹ ó ti dé o, àwọn ẹni gbajúmọ̀ ni o, yóò fún lágbájá, yóò fún tẹ́mẹ̀dọ̀.
Yóò fún tàmẹ̀dò.
Àwọn ọmọ ọ̀tá sọ pé kinní kan, nígbà tí wọ́n bá fi calculate owó tó ná, ó ti ná more than 150,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá yọ kò nínú 250 tó kù, ó ti kèló 100,000.
Ẹ o. 250 tó kù. 100,000.
Tó bá wá wá báwọn 100,000, yóò wọ̀ sọ o, yóò wọ bàtà o, yóò lò, yóò kun pancake o.
Dandan. Yóò kun pancake.
Àbàtà yìí sì kun pancake, àbàtà yìí kun pancake yìí báyìí nísìn.
Tó bá jóbìnrin.
Bí n bá wọ bàtà burúkú lé orí ìṣó tiẹ̀ náà, tí wọn náà ní máa wò ká ẹ̀gbọ́n
Tẹ́ bá tiẹ̀ wá kun pancake dandan, ẹ̀ tiẹ̀ ní kẹ́ ẹ lo èso sára yìí tí tẹ́ bá kọ́ wọ ọbẹ̀ gan pé ó ti dé.
àbí ẹ ẹ̀gbọ́n ó ti dé. Ibi tó wọ́n ń gbà lọ́nà ṣé ẹ ti rí calculation báyìí, èló ló kù ńlẹ̀? Òun náà sì lẹ́bi ọ́ lára.
Bẹ́ẹ̀ ni.
Òun ló fi dàbí ẹni pé àwọn èèyàn wọ̀nyí, tẹ́ ẹ bá rí wọn, ẹ máa ṣàánú wọn. Ẹ̀ ń tẹ́ ẹ ní 5,000, ẹ fún wọn. Ẹ ní 2,000, ẹ fún wọn. Ẹ má wò wípé ó kéré, ó kéré, ó kéré.
Bẹ́ẹ̀ ni.
Òun ní ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni gba ojúmọ̀ máa di rádaràda.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olóṣèré táwọn olóṣèré táwọn wò pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn.
Ẹ máa wò wọ́n lókè. Ẹlòmíì ò tiẹ̀ nílé ìgbé gan lásán. Tó jẹ́ pé ó sì lọ rent lé ni.
Ilé ìgbé ó rẹ́ǹtì, tó bá tiẹ̀ rẹ́ǹtì ó bá dáa. Àyà kan wà tó yẹ pé ní ayékalẹ̀ náà ń gbé ní gbàdángbà náà lọ́hùn, tó yẹ pé Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ pèsè ilé fún wọn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́lé fún wọn. Ilé tí wọ́n rẹ́ǹtì tí wọ́n ń gbé, èmi tí mi gbajúmọ̀ ńgbà náà, mi lè fowó mi rẹ́ǹtì ẹ̀ kí n gbé bẹ̀. Nígbàdàn, ilé àlàpà ni màmá yìí ń gbé, àtòun àtàwọn ọmọ. Ilé àlàpà kọ́tọ́rùn tó wá ṣe aláàánú tó wá wò pé ẹ jẹ́ á kọ́lé fún wọn. Irú àwọn yẹn, ká ní pé wọ́n bá ń rí 5,000, 10,000, wọ́n gbà lé gidi, wọ́n mọ̀ ọ́ gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ ṣàánú ẹni gba ojúmọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Èèyàn náà ni wọ́n.
Èèyàn ni wọ́n o. Iṣẹ́ tí wọ́n sì ń ṣe wọ́n kàn ẹ kàn ń rí wọn torí pé wọ́n jẹ́ iṣẹ́ wọn jẹ́ iṣẹ́ orí afẹ́fẹ́ ni o, tí gbogbo èèyàn ń rí.
Tí ẹ ò tí gbogbo èèyàn ń rí. Bẹ́ẹ̀ yìí ṣe wà lọ́dọ̀ yín náà làwọn náà ṣe wà, kò sí nǹkan tó yàtọ̀ o.
Kò sí nǹkan tó yàtọ̀.
Kò sí.
Ẹ dákun, kọ́lọ́hun ràn wá lọ́wọ́. A ti ṣe tiwa fún tòní.
Àmín.
Samuel Olúwayọ̀ Ọlámídé ló kọ mi.
Privé Kọ́ládé òun lorúkọ tèmi.
Wọ́n ń pè mí dókítà Ọlámídé tí gbogbo ayé mọ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ìròyìn. Àwọn ìròyìn lónìí, wọ́n dàbí ẹni pé á fáwọn èèyàn láàyè láti dá sí dáadáa, torí òyìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi.
Tọ́.
Wọ́n ní kí ni kí la ṣe tá a ṣe rí, kí ni a ṣe táwọn èèyàn kan ò ṣe rí o.
Tọ́. Kí ni ọ̀hún?
Ẹ̀yìn ká ra Toyota Land Cruiser.
Ah, pé.
Èmi lè wá sọ ní gbogbo yín wá ń kẹnu lè wá lórí sí wípé ṣebí torí ọ̀nà tí ò dáa la ṣe ra Toyota Land Cruiser.
Ẹ o.
Èmi kọ́ ò, Sẹ́nitọ́ Kárìmí náà ló sọ bẹ́ẹ̀ wípé torí pé wọ́n ra Toyota Land Cruiser oní 160 million fáwọn ilé aṣòfin, táwọn èèyàn wá ń pariwo, ó ní nìkan ni ó ní torí pé torí ọ̀nà tí ò dáa, pé bad road.
Fáwọn ilé aṣòfin. Ah, ah, ó kéré. Ẹ ní sùúrù, àwa tá a wá ń lo ọkọ̀ gbọ́mi sí àbí tí ẹ̀rọ mi sí.
Ẹ̀rọ mi sí ẹ̀yin ọkọ̀ kan ní à ń pè yín, mọ́tò ní à ń pè yín.
Ṣé kìí ṣe ojú ọ̀nà? Ok, mọ́tò, ok, ọkọ̀ wà, mọ́tò wà, èwo tí lògùn gbé dóko?
Ọkọ̀ wà, mọ́tò wà, ògùn gbé lóko wà, àyọ̀dà fún ọtí ọ̀pọ̀ ọkọ̀ ẹ̀ òun ni tàṣúṣúṣúṣú tàṣúṣúṣúṣú tàṣú yóò padà ṣiṣẹ́.
Òun ní ọkọ̀.
Òun ni tàṣúṣúṣúṣú kò ní ẹ máa gbọ́ ọkọ̀ nu mọ́tò ó ní tàṣúṣúṣúṣúṣúṣú tàṣúṣúṣúṣúṣú tàṣúṣúṣúṣú yáyáyáyá ọkọ̀ nu ògúngbẹ́ndẹ́kọ̀ ògúngbẹ́ndẹ́kọ̀ ní ẹ̀yàkẹ́ bá ń tì ẹ̀yàkẹ́ bá ń tì lẹ́yìn ẹ̀ sì tì í díẹ̀ sí
Ìyẹn ọ̀tẹ̀ ní dúró rárá. Tí ó bá wá dà báyọ̀ ṣe yá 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 yá. Bó lọ yá mi. Làwọn kan wá sọ pé
ẹ̀ sì tì í díẹ̀ sí àwọn tí wọ́n ọkọ̀ ni ó ń lò tẹ́lẹ̀, wọ́n tún wá fẹ́ lo ọkọ̀ wá bọ́ ọkọ̀ ọkọ̀ bọ̀gìnì yóò dàbọ̀ ọjọ́ pọ̀.
lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wọ́n ti wá fẹ́ ó wá lọ ra ọkọ̀ bọ̀gìnì torí ọ̀nà tí ò dáa. Kí ni káwọn ọmọ Nàìjíríà wá ṣe tó jẹ́ pé àwa là ń gbabẹ̀ kọjá lójoojúmọ́?
Ẹ́ ṣé bẹ́ẹ̀ yẹn dìbò yàn wọ́n kò ní dà
Tàbá a ṣe mistake pa àdìbò yàn wọ́n, àṣìṣe kọ́.
ẹ ṣe mistake, àṣìṣe kọ́ kọ́lọ́run ẹ̀ ṣàánú wa. Nínú ìwé ìròyìn Daily Post lọ́wọ́ aláàrẹ̀ àṣìkà fún yín dẹ́ mọ̀ dẹ́ dà sí láàrẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ní interest, mo dẹ̀rù pé àwọn aráalé náà, àwọn náà yóò ní interest láti gbọ́.
A gbọ́dọ̀ ní interest, a gbọ́dọ̀ ní interest.
A máa ní interest láti gbélé. Tó lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, àìlè dádúró pẹ̀lú owó tí àwọn ìjọba ìbílẹ̀ 774, ìyẹn 774 local government lórílẹ̀‐èdè yìí, wọ́n ní ó túbọ̀ ṣokùnfà àìnídàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ àwọn fúnra wọn gan ti mọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni ìjọba Ìjọba àpapọ̀ ti mọ̀ báyìí.
Àwọn fúnra wọn náà ń sọ pé ó dàbí torí pé wọ́n lè dá dúró yẹn.
Nígbà wọn ti wá Torí pé wọn lè kọ́, torí pé wọn ò ní ìdádúró, wọn ò ní ntí Yorùbá ń pè ní òmìnira.
Autonomy làwọn ń sọ.
Wọn ò ní òmìnira, wọn ò dá dúró. Ẹ fún wọn ní àṣẹ, ẹ máa náwó yín, ẹ máa ṣètò ìdìbò yín.
tọ̀,
Bí ìpínlẹ̀ ṣe ní ló yẹ kíjọba àbílẹ̀ oní, bí bẹ́ẹ̀ kọ́, ibi táyé bàjẹ́ dé yìí, ńtọ́ bà á jẹ́ àìsíjọba ìbílẹ̀ ni. Ìbá máa ń bàjẹ́ tó yìí, Pòfẹ́ Òkọ́ládé, kò ní bàjẹ́ tó yìí. Ṣọ́wọ́n pé típìlẹ̀ bá bàjẹ́,
tí onídìílé ń dà.
Olódodo ṣe kí ni?
Yóò ṣe ló rest.
Olódodo gbọ́dọ̀ rest ni.
Ó máa rest.
Tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo Olódodo
yóò ṣe? rest ni. Olódodo yóò bá ti bàjẹ́, kò sí tẹ̀lé ṣe sí ẹ̀sìn mi.
Àbí kí olódodo pẹ̀lẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rebuild.
Tọ̀, akọ́kọ́ sinmi náà kó tó rebuild tó akọ́kọ́ rẹ̀.
Ẹ yóò kọ́ rẹ̀ náà. Olódodo gbọ́dọ̀ kọ́kọ́ rẹ̀ sí náà. Ìpìlẹ̀ ti bàjẹ́, olódodo ìjọba àpapọ̀.
Wọ́n á wá ohun táwọn ó ṣe.
Ẹ gbọ́dọ̀ wá nǹkan tẹ́ ẹ ṣe sí. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe sí pé ẹ fún wọn lọ́tọ́nọ́mì wọn, ẹ fún wọn ní òmìnira wọn, ẹ jẹ́ wọn dá dúró. Bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò ìpínlẹ̀, ẹ jẹ́ máa ṣètò gbogbo ẹ̀ papọ̀, ètò ìdìbò papọ̀ bẹ́ẹ̀ yẹn, n tí ó fún wa ní àǹfààní àti àlàáfíà àti ìdàgbàsókè nù.
àǹfààní
Bí bẹ́ẹ̀ kọ́, a wà ní o, ọlọ́mọdé a wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ká má wà ṣá.
Ká má wà ṣá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ láàárọ̀ inú ìwé ìròyìn Daily Post tí mo sì rí, àì bó mo ṣe lè pé ó ní Yorùbá kan tí ó wù mí kí n lò.
Tọ́.
Àìní ẹ̀mí àárẹ̀.
Àìmáṣàárẹ̀.
Àìkáàárẹ̀. Yorùbá máa dùn láyé o. Àìkáàárẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìdókòòwò iná ni yóò mú kí àwọn àdójúkọ tí à ń dojúkọ ní Nàìjíríà kó ṣe bẹ́ẹ̀ kọ́ lọ. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀.
Tó ó dára bẹ́ẹ̀. Bóyá ẹ̀ tí mọ̀, mo tún rán kókó ẹ̀ sí yín létí báyìí pé ohun tí èmi o tí mo dúró fún, ìdárúkọ mi rẹ̀ ní sùúrù ẹ̀yẹ́ra lé, ohun tí mo dúró fún gangan ní báyìí ni mímú ìlera bá ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu òní ó fi léde bẹ́ẹ̀.
Ẹ fẹ́ mú ìlera bá
ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí.
Ẹ ti lẹ́ẹ̀ni ìyáwó tẹ́lẹ̀.
Ẹ ti ya.
Ẹ ti ya.
Àmọ́
ẹ ti lẹ́ẹ̀ni ṣe kinní kan.
Ẹ ti ṣe.
Ẹ ti ṣe.
Abẹ́ ìṣèjọba yín ni àwọn ilé aṣòfin ló ti ń ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì.
Àwọn aṣòfin tẹ̀ sọ pé kò jẹ́ tuntun pé.
Ó ní àwọn mínísítà tọ, èmi náà rí, ó ní àwọn mínísítà wípé ṣe báwọn ní oríṣiríṣi ọkọ̀.
Ebi ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tó pọ̀ tó pọ̀ làwọn mínísítà ń lò. Àwọn táwọn wá buwọ́lu àwọn mínísítà, ṣé kò tọ́ sáwọn?
Káwọn lo ọkọ̀ Tàbá ní ká wò ó dáadáa.
tọ́. Òótọ́ sì ni. Lápá abẹ́, òótọ́ ni. Torí nígbà táwọn mínísítà bá ń lo cruiser bíi mẹ́rin, mínísítà 160 billion mẹ́rin, èèyàn kan.
ṣe Land Cruiser bíbò wà ní Àwọn á tò tẹ̀léra wọn.
Wọ́n wàá tò tẹ̀léra wọn. Owó tí wọ́n fi maintain ẹ̀ lásán lẹ́ẹ̀kan, ó ra mọ́tò fẹ́yàn mẹ́ta.
Tọ́, a sì lówó.
Maintenance ẹ̀, a sì lówó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ ta ní ta ló fẹ́ pa mínísítà tí ń kó Land Cruiser jọ? Kí ló ṣe fáwọn èèyàn?
Kí tọ̀, ẹni tí ìwẹ̀ ò bá da náà ló máa ń fúnra, yóò máa wẹ̀ tó máa ń lọ báyìí, yóò máa wájú, yóò máa wẹ̀yìn ni. Kí ló ṣe?
Ẹni ó tutọ́lẹ̀ tó fẹsẹ̀ rà ọ̀rọ̀ tí n tó fi
ṣe tó ẹni tó ṣe ni.
Ibi ní l'Amẹ́ríkà tẹ́ẹ̀ tá à ń kẹ́kọ̀ọ́ wọn yìí, àwọn mínísítà wọn bíi normal citizen ni, bíi wọ́n tún mọ́ umbrella wọlé fúnra wọn, wọ́n ń lọ nínú kọ̀ọ̀kan yé.
Umbrella dání. Tọ́. Nígbà tán bá ti wà ibi.
Kò sẹ́ni tí ó Nàìjíríà la wà tí mo ti mọ̀ wípé ìwà ibi náà ni. Irú èmi báyìí ní ìsìn gẹ́gẹ́ bí àwọn oníròyìn kan wà, wọn ò lè rìn lálẹ́. Àwọn oníròyìn kan wà, wọn ò lè rìn lọ́sàn-án. Àwọn àti bodyguard ni.
Iṣẹ́ ibi náà ni.
Dókítà Ọlámídé.
O ti sọ̀rọ̀ pẹ́ni ẹlẹ́ni.
Dókítà Ọlámídé, àwọn mọ̀ orí ṣòkòtò péńpé mi bá ti wọ̀ ọ́ ọ̀ni ọlọ́ni.
Tọ́. Ó ń lọ nìyẹn.
Mo ń lọ ní ayé bá ti gbọ́ ṣòkòtò péńpé tó ń wọ̀n sẹ́yìn ẹni ọba sì wà tí ọ̀dà á sọ, tó bá sì jẹ́ pé torí ẹ̀ ló ṣe ń lépa wa tó bọ́lọ̀ bá Wọnú Ọlọ́run tó bọ́lọ̀ bá fún ọ ṣe, bọ́lọ̀ bá sì kàn tó léwọ̀n fún ọ ṣe, kò sí ní tó ṣe fúnru wa yìí.
Wọnú.
Inú ìwé ìròyìn Daily Post tí mo wà láàárọ̀ yìí, ìjọba àpapọ̀ náà ni wọ́n ti tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti tún ṣe ìfiléde tuntun o lórí ìgbésẹ̀ wọn lórí ohun àlùmọ́ọ́nì tó ní í ṣe pẹ̀lú inú omi àti ọrọ̀ ajé aláró búlù, blue economy.
Tọ́ ó dà. Lójúwé ìròyìn Leadership lówùúrọ̀ yìí, àwọn ilé aṣòfin àgbà ni wọ́n ti ń ṣe ìwádìí tírílíọ̀nù 11.4 náírà, ìyẹn ₦11.4 trillion, tí wọ́n ní wọ́n fi ń ṣe ibùdó ìfọpo ti Warri, Port Harcourt àti ti Kaduna.
Ọtí ẹ̀dá bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, kìí ṣe Tinubu tí mo mọ̀ rèé o nígbà ayé trenches wa òun ká yìí o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹni tó jẹ́ adarí Àríwá, àwọn ọ̀dọ́ Àríwá náà ló sọ bẹ́ẹ̀, ìyún Alhaji Shettima Yerima.
Tí yẹn túmọ̀ sí pé ó ti yàtọ̀.
Àwa ti àjọ pé Tinubu tá a mọ̀ ní trenches kọ́ yìí.
Àbí bí a ká tún wò báyìí, àbí ó ní pé tó bá ti dé ọ́fíìsì wọn yẹn, bóyá ó ní nǹkan tó máa ń yí wọn padà, àbí kí lè rò rẹ gan?
Kò sí nǹkan kan tí ń yẹ nìkan kan padà.
Tinú wọn náà sì ń ṣe.
Ṣe rí ẹni akọ́níkà tó ṣe.
Ìka tí ń bẹ́nu rẹ̀.
Ìka ń bẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ ni. Ìfẹ́ Ìkọ́ládé. Dókítà Ọlámídé rè, ẹni ó burú mọ̀ kó ń burú.
Bẹ́ẹ̀ni.
O ò lè sọ fún mi pé o ò nígbà sọ fún mi wípé mi burú, èmi mọ̀ pé mo burú ń tèmi.
O ní sọ fún ẹ. Ìwà rẹ̀ ò dáa.
Èmi mọ̀.
Èmi máa ń fẹ́ gbìyànjú káwọn aráalé mọ̀ pé ọ̀ níwà, àmọ́ wọn ò ní fẹ́ gbàgbọ́.
Èmi kò nílò kó ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fáwọn ará, èmi mọ̀ pé ìwà mi.
Ẹ̀yin alẹ́ ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o ti ń sọ pé ìwà òun ò dáa.
Àtàwọn Kò nílò pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi, èmi mọ̀ pé mi ò níwà.
Tọ̀.
Ọlọ́run ni ìwà mi, èmi mọ̀ pé ìwà mi ò fi.
Kí ló ń gbìyànjú láti sọ? Ọlọ́run ni ìwà rẹ̀ yìí pé ìwà Ọlọ́run gan ò dáa.
Èmi ò níwà, Ọlọ́run ni ìwà mi.
Tọ́lọ̀ bá ti jẹ́ ìwà rẹ̀ yẹn ni wípé ìwà Ọlọ́run ò dáa.
Ẹ̀yin wọ́n ló wá mọ̀ yín o. Tó bá ti wá lè sọ pé wà Ọlọ́run ọ̀dà.
Dókítà Ọlámídé.
Wíwọ̀ wá ti wá sọ pé wà Ọlọ́run ọ̀dà.
Dókítà Ọlámídé.
Àmọ́ mi mọ̀ wípé mo mọ̀ pé lápò ara mi, ó gbọ́dọ̀ sọ fún mi pé mo mọ̀ pé mo burú. Kì í wá ṣe pé ń ṣẹ̀ṣẹ̀ wá tí n bá wá dépò tó wá ń rí i pé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń rí i pé mo burú, kì í ṣe pé pò yẹn ló jẹ́ kí n burú, mo ti burú tẹ́lẹ̀ Láti ilẹ̀.
Burú tẹ́lẹ̀.
Mo burú tẹ́lẹ̀ láti ilẹ̀, mo ní píríncípù láti ilẹ̀ ní ọ̀rọ̀ pé Bẹ́ẹ̀ torí pé wọ́n gbépò fún wọ́n dẹ̀ ti mọ̀ kó tó kí n tó dépò gan, ó bá ti ṣe ó ṣe ní tí ó yẹ kó ṣe báyìí, ọ̀nà ọlọ́nìyàn ọ̀nìyàn ọlọ́nìyàn.
Wọ́n ní wọ́n pé kọ́.
Àwọn ọ̀nàrẹ́bù wa gba ọ̀sọ̀ nǹkan kan lánàá, ó ní ara àwọn tó ń bẹ̀rù jù, ó ń sọ fún yàn, ẹni yẹn ló wá pè mí, ló sọ fún mi pé ọmọ tí wọ́n ń pè lọ́lámídé hàn, ah, ìwà rẹ̀ ọ̀sán, tó ń bẹ̀rù jù pé nígbà wọn ni à kí ni gbogbo eléyìí táwọn ò bá ṣe dáadáa, bó ṣe nífẹ̀ẹ́ òun tó ní ó ṣe bà òun jẹ́.
Tọ́.
Ẹ wá ní dókítà dẹ̀ kí ẹni ẹ wá sọ pé dókítà kì í bá yàn jẹ́ o, pé nǹkan tẹ́yìn bá ṣe, olóhùn mọ̀ pé nǹkan tẹ́yìn bá ṣe ni, ó ní díẹ̀ ló ń fi sọ fún àwọn eléyìí. Wọ́n lọ ṣe pọ́jẹ́ẹ̀tì kan ni wọ́n fi sọ pé ẹ ní sórí ibu, ẹ dákun, ẹ má bójú òun jẹ́, owó lòun ti kó fún yín.
Ẹ ṣiṣẹ́ gidi síbẹ̀.
Ẹ dákun, ẹ ṣiṣẹ́ gidi, torí gbà tọmọ àwọn ọba sọ nísìn kò ní sọ pé ilẹ̀ ṣiṣẹ́ gidi mọ́.
Bẹ́ẹ̀ni, orúkọ rẹ̀ ló dá.
Orúkọ òun ní ọ̀dà. Mo mọ̀ nígbà tó ní ẹ sọ fún èmi náà mọ̀ pé mo burú lóòótọ́, wọn ò nídìí àti sọ fún mi, wọn ò nídìí ẹ kò nídìí àti sọ, àmọ́ tó bá ti ń ṣe dáadáa, á sọ pé òun ṣe dáadáa, bó ti rí lápá abẹ́rùn wọn.
Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, mi ò ní sinmi tí INEC ò bá sọ fún wa ìdí tí wọn kò fi rí èsì ìdìbò ààrẹ gbé sí ẹ̀rọ IREV, ìyẹn IREV ti àwọn INEC. Alága INEC àná Jẹ̀gá òní ó fi léde bẹ́ẹ̀.
Bàbá Àjẹgá wọ́n padà sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ ìṣó wọn kẹ́rìbọ̀dì sọ̀rọ̀ sókè.
Àwa náà ń gàtọ̀ ẹ̀ náà nǹkan.
Ok, ká má sọ tí wọ́n sọ.
Ń gàtọ̀ yín náà
Jẹ́ ká má sọ sókè, ká rọra sọ.
Ń gàtọ̀ yín náà nǹkan bàbá. Nínú ìwé ìròyìn Punch ńlá wà láàárọ̀ yìí, èmi ò sí ń bẹ̀ pìrìfẹ́ Kọ́ládé rẹ mú tẹ́ ẹ bá ti dé bá ti dé bẹ̀ já mi lórí pé o fẹ́ ṣe bẹ́ẹ̀, o fẹ́ díje dupò gómìnà ní Bayelsa, PDP náà ló sọ bẹ́ẹ̀ fún Silva.
Lójúwé ìròyìn Leadership lówùúrọ̀ yìí, ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ sí ní pín owó àtìlẹ́yìn àti amáyédẹrùn fún àwọn ará ìlú tí ó tó 21,000, ìyẹn 21,000 people.
Ọ̀rọ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí abẹ́rẹ́ àjẹsára HPV, ìjọba ìpínlẹ̀ Enugu náà ló ti fògùn rẹ̀ gbárí o wípé àwọn ó ṣe bẹ́ẹ̀, àwọn ó jáwé gbéjẹ fún ẹnikẹ́ni eléyìí tí ó bá ń gba àwọn èèyàn nímọ̀ràn tako gbígba abẹ́rẹ́ ọ̀hún. Nínú ìwé ìròyìn Daily Post náà ló wà.
Mo ti mọ ohun tí ó ń fa ìfàsẹ́yìn ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kan nínú wọn ni wípé orílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn olùkọ́ tí ó tó 450,000, ìyẹn 950,000, ìyẹn àwọn olùkọ́ nìyẹn o, tí wọ́n sì ní ilé ẹ̀kọ́ 120,000 péré, ìyẹn tí ó jẹ́ èlò 20,000 classrooms, ìyẹn ilé ẹ̀hẹ́. Wọ́n ní lélẹ́yìí tí ó jẹ́ wípé òun ni ó mú kí ètò ẹ̀kọ́ kí ó má yè koro nígbà tí a bá ní àwọn olùkọ́ tí ó tó 950,000 péré, tí àwọn ilé ìwé yẹn, classrooms, tó wá jẹ́ 20,000 lórílẹ̀‐èdè Nàìjíríà.
péré
Ẹ dákun, báwo ni ètò ẹ̀kọ́ ṣe fẹ́ yè koro?
Ẹ ń bẹ lọ́wọ́ wọn.
Èmi kọ́ wá ni mo sọ ọ́, Tahir Mamman, èyí tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́, òní ó fi léde.
Wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ kí wọ́n gba àwọn èèyàn,
Àwọn náà ti mọ̀. Kí wọ́n tún gba àwọn èèyàn àbí kó kọ́ iléèwé sí i,
kí wọ́n gba àwọn olùkọ́.
kó má tún kọ́ iléèwé sí i.
Ìbí wọ́n bá kọ́ lè wé sí ẹ gbọ́ olùkọ́. Tá máa ń sọ̀rọ̀ 20,000 classroom.
Tó bá ní kèmí sọ bàbá ní ká má gbé olùkọ́ sí i, kán fi kún owó àwọn tó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, kán wá kọ́ iléèwé sí i.
Jẹ́ kí n sọ fún ọ, bí wọ́n fi kún wá àwọn tí ń bẹ ń bẹ, kò ní n tí ó ṣe nínú títún ojú ètò ẹ̀kọ́ ṣe, nítorí wípé wọ́n fi kún owó tiẹ̀ lóòótọ́. English ló ṣe jáde níléèwé. Ìwọ nìkan tó ṣe English jáde, English ló yẹ kó máa kọ́ àbí?
Bẹ́ẹ̀ni,
Ìwọ ló ń kọ́ JSS 1 English, JSS 2 English, JSS 3 English, Introtech, JSS 1. Kí ló wà ní Introtech?
ìmọ̀ anything
Introtech JSS 2. Wọ́n wá lọ SS, wọ́n wá lọ SS 2, wọ́n wá lọ fún ẹ ní biology SS 2 kan.
àbí bò wá ni.
Kí ló fi jọra wọn?
Kí ni mo fẹ́ kọ́ gan?
Kí ló fẹ́? Ẹ even pé wọ́n tiẹ̀ fún ẹ ní English gan, ṣó yẹ kí wọ́n fún ẹ ní JSS 1, JSS 2, JS ìwọ nìkan?
Kíláàsì mẹ́ta ó ti pọ̀ jù.
Ńbo ló ti ráyè àti kàwé sí? Ńbo ló ti ráyè àti nímọ̀ sí? Ohun tó fi dàbí ẹni pé àwọn tíṣà wa wọ́n máa ń wà redundant, ọpọlọ wọn máa ń kúrú sí i, wọn èyí fi mọ̀wé. Kì í ṣe pé wọn ò fẹ́ mọ̀wé. Ń bọ̀ jẹ́ pé mo fẹ́ kọ́ kíláàsì yìí, ọ̀tọ̀ ni ohun tó kà. Mo fẹ́ kọ́ kíláàsì yìí, ọ̀tọ̀ ni ohun tó kà. Mo fẹ́ kọ́ kíláàsì yìí, ọ̀tọ̀ ni ohun tó kà. Èyí wọn ò wá ní jẹ́ kán tiẹ̀ wá mọ̀ kankan nínú gbogbo ẹ̀ rárá.
Nínú ètò ẹ̀kọ́, ó ní nǹkan tó ń pè ní impartation of knowledge.
Yọ̀dà fún ọtí ọ̀pọ̀.
Kò ní sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ní irú kíní bẹ́ẹ̀.
Kò ní sí nǹkan tó ń jẹ́ pé èèyàn ń gba ẹ̀kọ́ tó yè kooro.
Ẹ wo,
Tí ò bá sì ti sí ẹ̀kọ́ tó yè kooro, kò sí nǹkan tá à ń ṣe níléèwé.
kò sí nǹkan tá à ń ṣe níléèwé, kò sí.
Níwọ̀nba àgbà tí yẹn ò bá ti sí, tí wọ́n bá gbà nígbà tí ìjọba àpapọ̀ àwọn fẹ́ gbolùkọ́ nísìnyí, àwọn akẹ́ agbólùkọ́ 10,000 máa ní kíni, agbólùkọ́ 200,000. Bẹ́ẹ̀ bá gbolùkọ́ 2 million lọ́wọ́ ẹ̀, ẹ gbolùkọ́ 2 million, ẹ wá kọ́ iléèwé, ó kéré pin, ẹ kọ́ iléèwé 200,000, ẹ wá rí wípé
Tó yanrantí o, yàtọ̀ sí 20,000, 20 báwo
ẹ wá rí wípé ètò ẹ̀kọ́ yóò ṣe kínni, yóò yè kooro.
yóò yè koro.
Nínú ká tó di pé a máa lọ sí òkè lọ́hùn, torí ìròyìn pọ̀ o, nǹkan máa ṣẹlẹ̀ o,
Ó pọ̀, ó tiẹ̀ pọ̀ náà. Rẹ̀rẹ̀ àrùn.
ìrẹ̀lẹ̀ àrùn nǹkan. Wike iná ni ó ṣe bẹ́ẹ̀ tó jáwé ìkìlọ̀ fún àwọn tí wọ́n kọ̀ tí wọ́n sanwó pé wọ́n ya ilẹ̀ lò nílùú Àbújá.
Yóò dí, á dí gidi.
Ló ní yóò dì í. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún náà ni àjọ NIMET, àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ ni o, ni wọ́n sọ wípé àwọn ìpínlẹ̀ kan wọ́n ó fojú winá kùrukùru àti ẹ̀yàngbò fún ọjọ́ 3.
Tọ́ lójú ìwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, mo dá kíndìnrín mi fún ọ̀gá mi pẹ̀lú ìlérí $20 mílíọ̀nù, ṣùgbọ́n ọ̀gá mi fẹsẹ̀fẹ lẹ́yìn tí ó gbà á tán tí ó sì mú àdéhùn ṣẹ. Dírẹ́bà ní ìpínlẹ̀ Èkó òní ó ti gba ojú òpó ayélujára láti sọ ọ̀rọ̀ náà. Bákan náà, ilé-ẹjọ́ fi adarí àgbà ilé ìwòsàn jẹjẹrẹ Olúfẹ́mi Ọlálẹ́yẹ sí ẹ̀wọ̀n gbére bí ó ti fi ipá bá àbúrò ìyàwó rẹ̀ lò pọ̀.
Òbúrú jáì.
Ìpínlẹ̀ Èkó náà òní.
Nígbà tí ẹjọ́ ṣàdéhùn ẹ̀mí, ó fi kíndìnrín rẹ̀ lẹ̀, ₦20 million dọ́là.
Dollars, $20 million, kì í ṣe náírà, owó ńlá ni.
Owó ńlá, owó ńlá mà ní. Káì tí ẹ máa wà rí $20 million fún ẹ, fún $10 million, kẹ máa sọ fún pé àá fún ẹ yòókù, àá fún ẹ yòókù, tàbí ohun tágbára káre o. Ẹ wá gba kíndìnrín tán, ẹ wá fẹsẹ̀ fẹ́ ẹ má.
Kódà nínú ìròyìn ọ̀hún, nígbà tí mo padà ka ìròyìn nílẹ̀, mo rò pé màá tún kà fáwọn aráalé kan lè gbọ́ ìtàn ọ̀hún gan bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́. Ó fẹsẹ̀ fẹ́, ó gba dírẹ́bà yìí fún òun ni ó ń ṣe dírẹ́bà yìí, ó wọ́n tún wá gbà fún àbúrò rẹ̀ pé kóun sáré lọ sókè òkun wá. Àbúrò rẹ̀ wà ní ilé ìwòsàn, òun ló nílò kíndìnrín. Ó bá ṣàfọwọ́ra ọmọkùnrin lórí, ó dòróró lé lórí, Kò ṣáàbà òun. Ìgbà tí ó fi kíndìnrín lẹ̀ tán, ẹ̀gbọ́n fẹsẹ̀fẹ́, ó ní kó gbà sí ilé iṣẹ́ kan pé kó máa san 70,000 fún. Ó ní àmọ́ ọjọ́ tó bá ti pa ibi iṣẹ́ jẹ pé torí àìlera, kó yọ 30,000 kúrò nínú owó iṣẹ́. Ìwà amúnisìn ni.
Ṣe rí ibi tí ṣèjọba ní.
Àwa fúnra wa nìyẹn o.
Tí kò bá fi kíndìnrín ẹ̀ lẹ̀, ṣé wọn ò ní gbà síbi iṣẹ́ tẹ́lẹ̀? Ṣé kò lè máa, ṣé kò ní rí, kò lè ríṣẹ́ tí wọ́n máa san 200,000 fún?
Tọ́ àríṣẹ́ síbòmíràn, inú re òun ló pa á báyìí.
Èèyàn ṣe ọ́ lóore.
Wọ́n wá sọ di bímọ lọ́wọ́.
Ẹ kò wá sí ẹ̀mí ẹni tó ṣe lóore òde ń tá àmọ́ láàmọ́ ẹ̀mí gbogbo ìran wọn òde. Wá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni nǹkan kan tẹ́mi mọ̀ ní wípé kò tọ́lọ́run ẹ̀ ní kíni odidi fámìlì kan bàtọ́lọ́run mú lọ lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kàn ní sùúrù fún gbogbo wa ni o.
Ọlọ́run kàn ní sùúrù fún gbogbo wa ni. Ẹ má wàá gbàgbé wípé Ọlọ́run tó mú kíndìnrín kan kúrò tó ní kẹ́ ẹ fẹ́ gbà míì,
Ó lè rọ́ mi padà síbẹ̀.
ó tẹ̀lé kó gbogbo kíndìnrín kan kó bàjẹ́. Ọlọ́run àti ta ni?
Àti ta tún ni.
Àti ta tún ni?
Níwájú ta tún ni.
Níwájú ta ni? Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí, NLC náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kìlọ̀ fún ìjọba àpapọ̀ yìí pé kí ó ṣe bẹ́ẹ̀, kí ó tètè mú àdéhùn eléyìí tí wọ́n ṣiṣẹ́ o, kí ó má jẹ́ kó pẹ́, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n dúnkokò ìyanṣẹ́lódì.
Lójú ìwé ìròyìn Leadership lówùúrọ̀ yìí, àwọn ọmọ iléèwé mẹ́ta ni ìbọn ti bà níbi tí àjọ EFCC ti lọ́ọ́ fi ọwọ́ òfin mú àwọn akẹ́kọ̀ọ́ kan níléèwé Federal College of Forestry ti orílẹ̀-èdè yìí nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹni tó ti gbà kan jẹ́ adarí ẹ̀ka iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àdàmú Fíkà náà ni ó kú lẹ́ni 90 ọdún. Bàbá dàgbà, bàbá dàgbà, àmọ́ ọwọ́ ayé ni àárò bàbá, àárò bàbá, ọwọ́ ayé ni wọ́n jẹ́.
Wọ́n dàgbà.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni wọ́n wà níbi tí ilé àwọn ilé aṣòfin tí wọ́n sọ pé àwọn ó ṣe ìwádìí, aṣojúṣòfin wọ́n ó ṣe ìwádìí lórí ìdigunjalè eléyìí tó wáyé ní Òtúpò, ìyẹn nínú ìwé ìròyìn Daily Post. Nínú ìwé ìròyìn Punch ní Plateau náà sọ pé àkọlù tó wáyé ní Plateau náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tó ti mú kí àwọn èèyàn tí wọ́n ti gbé ẹ̀mí mì kí ó ti tó 204, ìyẹn 421 láàrin oṣù 6 péré. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Bákan náà ni wọ́n sọ pé àwọn agbébọn wọ́n jí akẹ́kọ̀ọ́ fásitì ní Nasarawa tí ó jẹ́ obìnrin, wọ́n jí gbé. Abẹ́ ẹ má bínú, mo tún ní akẹ́kọ̀ọ́ olùkọ́ fásitì tó jẹ́ obìnrin ní Nasarawa, wọ́n jí gbé. Nínú ìwé ìròyìn Punch náà nìyí ń wà. Wọ́n tún láwọn báńdíìtì wọ́n pa ìmáàmù ní Kaduna. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ náà, nínú ìwé ìròyìn Punch lòun náà wà.
Lójú ìwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọmọkùnrin tí ó na olùkọ́ ọmọ rẹ̀ dójú ikú nítorí olùkọ́ náà bá ọmọ náà wí.
Ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́.
Ó jẹ́ ohun tó bani nínú jẹ́. Bàbá ọmọ tí wọ́n nà níléèwé, ó wá lọ nà, ó mẹ́gba, ó lọ nà tíṣà rẹ̀, ó wá nà dójú ikú nítorí wọ́n bá ọmọ rẹ̀ wí.
Ṣètìrí ní tà ń sọ báyìí? Ṣé ibi táwọn ọmọ yìí ó fi yà, ṣé ọmọ tí
Kí náà fẹ́ kó yà lọ́jọ́ ọ̀la báyìí?
Kí ló fẹ́ yà? Kò sí nǹkan tí ó yà, tí ó yà náà ló ti yà yẹn. Ó ti yàyàkuyà, kò sí, ó ti yà.
Kò yà túnṣe èyí tó tún jù bẹ́ẹ̀ lọ tá sì ní ẹ bàbá
Ó ti yàyàkuyà bẹ́ẹ̀ yẹn. Bàbá òun nísìnyí, apart from pé bóyá ó tiẹ̀ kọ́kọ́ ní ooru, ó kọ́kọ́ ní ẹ̀mí pé tíṣà náà mọ̀ ẹ́.
Wọ́n á fẹ́ lọ gbẹ̀san.
Wọ́n á fẹ́ lọ pé ó kọ́kọ́ lẹ́mìí ẹ̀ náà. Yorùbá sọ pé tiẹ̀ ta àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì pé o tún wá gbé ọwọ́ sókè na olùkọ́ ọmọ rẹ.
Nítorí ọmọ
Ó ti ta pàwọ́.
Ọmọ JS2.
Ẹ ó ṣe kí ni? Ó ti ta pàwọ́ àbí? Pé àwọn èèyàn ó tún wá rí ọ. Ó ti ta pàwọ́ pàwọ́ pàwọ́.
Ok, pàpàpàpàpàpà.
Kọ́lọ́mọ̀ ọ̀dà ó já máa lọ sí òkè lọ́hùn. Tá bá tó padà dé ká máa tẹ̀wájú.
À ń lọ, à ń bọ̀, àti dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún, a tún ti padà náà nu.
Bẹ́ẹ̀ ni.
Kò sí eré ní Moscow.
Kò ṣeré Moscow.
Moscow nìkan kọ́, kò ṣeré ní Kaftan Television Yorùbá. Ló kọ gbogbo àwọn tá a jọ ń ṣètò lónìí, Gerard ní bẹ ní agbára.
Tọ́.
Ẹ̀mílánà Ẹ̀mílánà òun ní bẹ nílé agbára. Lórúkọ Gerard, lórúkọ adarí ẹ̀ka àfẹ̀rọ̀yàwòrán Ọ̀gbẹ́ni Sulaimon àti Pamílẹ́rìn àti gbogbo àwọn agùnbágirọ̀ tí wọ́n ń bẹ ní ọ̀dọ̀ wọn, Ló kọ àwọn tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́, olórí ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ fún iléeṣẹ́ Kaftan Television ní àhín, Felix Akínjàgúnlá àti Olówóṣọyọ̀ Ọláolúwa, àti lórúkọ ẹni tó jọ̀gá wa pátápátá, Stephen ọmọ Adéwálé.
Sulaimon tó ń bẹ lọ́dọ̀ wọn. Tọ́.
A tún sọ fún yín pé a tún ti padà dénú o.
Àti ti dé.
Kò sí wọn, kò ṣeré Moscow.
Kò ṣeré, kò ṣeré ní Kaftan.
Adéṣẹ́wà ọmọ mi sọ̀ṣọ́, àwọn náà ń bẹ ní ilé agbára. Ṣe ní ń wò mí báyìí, ó tiẹ̀ fẹ́ wúkọ́, ó tiẹ̀ fẹ́ wúkọ́ lẹ́ẹ̀kan, ń wọ̀ fẹ́ wúkọ́ níṣẹ́ báyìí. Ó ní Mo ní kí ni bọ́ọ̀ báyìí lè hu dé.
sẹ́ra ọmọ ìbò wọn yìí. o Owó oṣù rẹ̀ ó lọ sí. Ọ̀gbó
Tí n bá ilé gbọ́ pẹ́kẹ́. Èmi tí wàá rí ọ̀tá, èmi náà kí wàá rí ọ̀nà àìsí, wà náìsì ní kíni èmi bẹ̀rẹ̀ ayé mi dé fún àmì MC
tó ọjọ́ kọ́ ọmọ lọ́mọ, ọjọ́ kọ́ ọmọ lọ́mọ wúkọ́ ìwà burúkú.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ̀bùn lórí ètò Ṣọ́wọ́nyá, ẹ bàbá wa láti Kanji, àwọn nìkan náà ti gbẹ̀bùn wọn. Ẹ láǹfààní lónìí tí yóò fi di aago 6 tẹ́ ẹ bá ti fi nọ́mbà yín ránṣẹ́ ní àárín wákàtí tá a wà yìí sí aago 6, ẹ má fi ránṣẹ́ mọ́, ẹ̀bùn yín ti ṣe kí ni?
Ó ti go.
Ó ti go sínú.
Tọ́ ìdí ti jẹ́.
Pèfé Kọ́ládé náà ni ìyọ́mọ ẹ́.
Ní wọ́n ṣe kí ni? Ọ̀fun mi lẹ́bùn.
Ẹ̀bùn ta ni? Wọn ò fún ọmọ.
Ẹ̀yà dákun, ẹ bá mi bẹ́yìn alẹ́, bá mi bẹ́ẹ̀ fún mi lẹ́bùn. Bẹ́ẹ̀ náà ẹ fi nọ́mbà yẹn ránṣẹ́ o.
Ẹ fi nọ́mbà yẹn ránṣẹ́, dákun. Ẹ ká sì má gbàgbé wípé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe aṣojú wa, kí ni iṣẹ́ aṣojú iléeṣẹ́ Kaftan Television níbi gbogbo tẹ́ bá iṣẹ́ yín ni wípé kẹ́yìn kan lọ bá àwọn èèyàn gbà ẹ wá, bóyá wọ́n fẹ́ ṣe wedding, wọ́n fẹ́ ṣe òkú àgbà, wọ́n fẹ́ ṣe birthday, wọ́n fẹ́ ṣe nǹkan kan, ẹ kàn lọ bá wọn, ẹ dákun, a fẹ́ ẹ lè owó táṣẹ́rẹ́ náà ni wọ́n fi bá yín polówó ẹ̀ ní orí móhùnmáwòrán. Tẹ́yìn bá ti wá lọ tàbí tí wọ́n bá ti wá bá yín gẹ́gẹ́ bí aṣojú, tí wọ́n bá ti sanwó báyìí, owó pẹ́ ẹ̀yin ó tún gba ìdá lórí ẹ̀. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pé a níṣẹ́ àṣegbà àṣàwò, iṣẹ́ ti wà fún ẹ ní nílò àti ìṣẹ̀ṣẹ̀ máa sọ pé ah mo gbọ́dọ̀ jí láago kan, mo gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń sùn nílé yín, ẹ sùn falala, ẹ bá sì ti jí ẹ lè lọ sí àwọn owó tíntín ní báyìí, owó tó yẹ pé àwọn rédíò gan ò lè gbà, tó yẹ pé àwọn rédíò gan ò lè gbà, òun ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ yín o. Ẹ sì mọ̀ pé tẹlifíṣàn ó lọ fáà gan, ó lọ fáà o, ó lọ fáà o.
ó lọ fáà ju rédíò lọ,
Ẹ fún ìdí èyí ẹ máa ṣe kínni, ẹ máa bọ̀ wá, ẹ ṣe aṣojú iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Ẹ pe nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò tàbí kẹ́ chat mi, chat yẹn wà òkè, ẹ chat mi ní WhatsApp ní ẹ̀yìn ètò. Nọ́mbà mi wọ́n fi sí ojú móhùnmáwòrán, àmọ́ òun rèé fẹ́ni tí ó bá ní gbogbo ibi ẹ ti lè ṣaṣojú wa, 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ẹ gbọ́ dáadáa o, 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ẹ̀yin ará ìpínlẹ̀ Jọ́ọ̀sì, ẹ gbàlejò dókítà Ọlámídé látọjọ́ Ẹtì, Ọjọ́ Jímọ̀ tí ó fi di ọjọ́ Àìkú, ẹ gbàlejò dókítà Ọlámídé.
Ọjọ́ Jímọ̀.
Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe aṣojú Kaftan Television Yorùbá ní Jọ́ọ̀sì, ẹ lè pè mí, àárìrà àfojú kan jú báyìí, àfojú kan jú báyìí.
Ojúkòrò èpò ojúkòrò jẹ.
Èpò ojúkòrò jẹ. Lórúkọ bàbá mi Èjìọlá, lórúkọ ẹ̀gbọ́n mi More Blessing, àwọn tí wọ́n ń gbé mi lọ sí, wọ́n ní dókítà ẹ máa bọ̀ wá, ó ń gbé mi sáré, wọ́n fẹ́ gbé mi sáré, àmọ́ àgùn
rọra mi rú kọ́ mi rírí tọ̀sà o.
Nínú ìwé ìròyìn wo mo wà ní pápápá lórí ọ̀rọ̀ ìwé, nínú ìwé ìròyìn Daily Post, lórí ọ̀rọ̀ pé àwọn sẹ́nitọ̀ ra ọkọ̀, wọn ọ̀rọ̀ ọkọ̀.
Ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ eléyìí tí ó ń rí sí iṣẹ́ ṣíṣe, Sunday Karimi, náà ni ó ti ra àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má sọ̀rọ̀ àwọn sẹ́nítọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ wọn yìí, ìdojúkọ yìí ti pọ̀ jù lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ra 2023 model ti Toyota Land Cruiser àti Toyota Prado eléyìí tí wọ́n sọ pé wọ́n rà fún àwọn sẹ́nítọ̀ ti àwọn aṣòfin eléyìí tí ó tó 469 ti ilé aṣòfin àgbà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ, wọ́n ní kò sí, Karimi sọ pé kò jẹ́ tuntun wípé ọ̀nà Nàìjíríà ò dáa. Ó ní kódà nígbà tóun bá ń lọ sí constituency òun, èyí ẹ̀ka àdìbò tí wọ́n ti yàn án, torí òun ní í ṣojú Kogi West, ìyún ìwọ̀ oòrùn Kogi, ó ní ọ̀nà yẹn ò dáa, pé àwọn nílò ọkọ̀. Ó ní kò sì jẹ́ tuntun pé bí wọ́n ṣe máa ra ọkọ̀ fún àwọn sẹ́nítọ̀ àti àwọn kìnìún.
Ọkọ̀ nu mínísítà.
Wọ́n ní àwọn mínísítà gan, wọ́n ní Prado bíi márùn, wọ́n ní kinní kan. Ó ṣe wá jẹ́ káwọn táwọn buwọ́lù wọn ni àwọn èèyàn máa ṣe kíní. Ó ní kódà gan àwọn ilé aṣòfin ìpínlẹ̀ wípé bí wọ́n bá ṣe wọlé báyìí gan, ọ̀pọ̀lọpọ̀ gómìnà ó ti ra mọ́tò fún wọn. Ó ní alága ìjọba ìbílẹ̀ gan, wọ́n ra mọ́tò fún wọn, ká tó wá sọ yìí pé àwọn ni àwọn táwa ń béèrè lọ́wọ́ wọn. Òun ni wípé ọ̀nà tẹ́ ẹ mọ̀ pé kò dáa, ẹ̀yin ò lè gbé mọ́tò yín lọ, ẹ wá ra Land Cruiser. Ṣé bá náà òun náà làwọn tí wọ́n dìbò yàn yín tí wọ́n rìn tẹ́ẹ̀dẹ̀ ṣe ẹ̀ẹ́dẹ̀ gbé àbá òfin sọ pé kí wọ́n lọ ṣe ọ̀nà ọ̀hún, àbí bẹ́ẹ̀ kọ́?
Tí wọ́n ń gbà bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn aráalé ló nìyún tí wọ́n bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Karimi ló sọ bẹ́ẹ̀ o, sẹ́yìn Sunday Karimi, ẹ̀yin tẹ́ ẹ dìbò fún ní Kogi West, kẹyà mọ́ tí.
Tẹ̀mọ̀ tẹ́sán lórí ètò tó bá ti pè wọlé tó lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn ibùdó ìfọpo tí wọ́n tún ṣe ní Warri, Port Harcourt àti ti Kaduna, níbi tí wọ́n ní wọ́n ti ná tírílíọ̀nù 11 ó lé ẹ̀sùn 4 náírà láàrin ọdún 13. Bákan náà, wọ́n tún rọ ìgbìmọ̀ tí ó ń ṣe ìwádìí yìí láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn ẹ̀ka ìjọba lórí ọ̀rọ̀ epo, àwọn ẹ̀ka NNPCL, NUPRC, BPE, bí wọ́n ti lè sọ àwọn ibùdó ìfọpo ìpínlẹ̀ dowó. Igbákejì ààrẹ ilé aṣòfin àgbà Barau Jibrin ni ó ṣe alága ìgbìmọ̀ tí ó ń rí sí ọ̀rọ̀ epo náà pẹ̀lú àwọn mìíràn láti ètò ìṣúná, àkọọ́lẹ̀ gbogbogbò tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́, tí wọ́n sì ní kí wọ́n fi èsì wọn léde láàrin ọ̀sẹ̀ 4. Àwọn ibùdó ìfọpo mẹ́rin tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń bẹ ní Kaduna, Warri àti Port Harcourt ni wọ́n ní ó ti di òkú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn pẹ̀lú oríṣiríṣi àtúnṣe àti àmójútó tí wọ́n ti fún un, léyìí tí ó sì gba owó bówó lọ́wọ́ ìjọba. Nínú ọ̀rọ̀ tí Karimi tí ó fi àbá náà léde sọ, ó ní àwọn ibùdó ìfọpo wọ̀nyí ni ó ti di àgbàná fún ìjọba tí kò sì jẹ́ kí àwọn ará ìlú gbádùn epo gẹ́gẹ́ bí ohun àlùmọ́ọ́nì tí wọ́n ní lórílẹ̀‐èdè wọn. Ó tún ṣàlàyé wípé láti ọdún 2010 títí di òní yìí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ná tírílíọ̀nù 11 ó lé ẹ̀sùn 4, yàtọ̀ sí àwọn owó mìíràn bíi mílíọ̀nù 5 dọ́là, mílíọ̀nù 4 euro àti mílíọ̀nù 3 páùnù lórí wípé à ń tún ibùdó ìfọpo ṣe tí a kò sì rí ohun tí a ná owó náà lé lórí. Ẹ wo, ẹ lọ kàyókù ìròyìn náà lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí.
Àìkáàrẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìdókòwò náà ni yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó ṣe bẹ́ẹ̀ borí àwọn ìdojúkọ rẹ̀. Inú ìròyìn Punch náà ló wà lára ìjọba àpapọ̀, inú ìròyìn Daily Post ọjàre, ìjọba àpapọ̀ náà ló sì sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ mínísítà fún ètò ìṣúná àti ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé, Sẹ́nitọ́ Abubakar Abubaba Bagudu náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti sọ̀rọ̀ ní àná, tí ó sọ pé àìkáàrẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni yóò mú kí a borí ìṣòro eléyìí tí ó ń ṣojú wa. Ó ní pàápàá jùlọ kí àwọn tí wọ́n jẹ́ aládàáni kan máa ṣe ìdókòwò náà ni yóò mú kí ọ̀rọ̀ ètò ààbò kó ṣe bẹ́ẹ̀ kí ó jẹ́ rodò kí ó lọ mú mi. Ó ní kò síbi tí kò sí ètò ààbò tó mẹ́hẹ̀ ní gbogbo àgbáyé. Ó ní ṣùgbọ́n ó jura wọn lọ ni. Ó ń sọ̀rọ̀ ọ̀hún nígbà tí wọ́n ń ṣe ìpàdé àpérò ti ọrọ̀ ajé ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gbọ̀n, 29th irú rẹ̀, yíyún NES 29, eléyìí tí ó fi sọ ọ̀rọ̀ ọ̀hún ìyún lápá bẹ̀yìn. Ìjọba àpapọ̀ náà ni wọ́n ti tún wá sọ bẹ́ẹ̀ tí wọ́n ti sọ ọ̀rọ̀ wo wọ́n sọ. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ dénú ìwé ìròyìn Punch náà, níbi tí ẹni tí ó jẹ́ olórí àti adarí Arewa Youth Consultative Forum, Alhaji Shettima Yerima, tó sọ pé Bọ́lá Tinubu tó ń mọ̀ tẹ́lẹ̀ òun kọ́ lélẹ́yìí o. Ó ní Bọ́lá Tinubu tó ń mọ̀ tí ń jà fún ìṣèjọba ara wa ara wa nígbà táwọn wà ní trenches, ọlọ́dàbẹ̀ ni pé òun kọ́ rè.
Nǹkan rèé o.
Ọ ní ṣùgbọ́n òun wò pọ́ dàbẹ̀ ni pé àwọn àgbààgbà kan, àwọn ẹgbẹ́ kan, àwọn Akíkanjú kan, àwọn akọni kan tí wọ́n máa darí wọn ní Aso Rock. Ó dàbí nǹkan ti tún gba ìjọba lọ́wọ́ eléyìí náà bí wọ́n ṣe gba ìjọba lọ́wọ́ Buhari.
Lọ Buhari
Ó ní torí gbogbo àwọn òfin àti àwọn ìyànsípò eléyìí tí Tinubu ń ṣe báyìí, ó ní kò jẹ́ pé Tinubu tí òun mọ̀ tí àwọn sì dìbò yẹn táwọn ṣiṣẹ́ fún òun ni.
ló mọ̀.
Èyí ò ń bẹ nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, ọmọkùnrin Nwoko Eric tí ó jẹ́ ẹni ọdún 42 ni ó ti fi àṣírí ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ léde bí ó ti fi tàn án láti dá kíndìnrín rẹ̀ jọ fún àbúrò rẹ̀ kan tí ó sì di àwátì lẹ́yìn tí ó ṣe iṣẹ́ abẹ náà tán. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Phase 2 ní Gbàgádà tìpínlẹ̀ Èkó ni ó ti sọ wípé òun ṣiṣẹ́ fún ọ̀gá náà tí ó jẹ́ adarí àgbà nílé iṣẹ́ kan ní Ìkẹjà tìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ní ọdún 2018 wípé ọ̀gá òun sọ wípé kí òun máa wá àbúrò òun kan tí ara rẹ̀ kò yá lọ sí ilé ìwòsàn nígbàkúgbà nípínlẹ̀ Èkó náà. Ó ní ṣùgbọ́n ọ̀gá òun wà ní òkèèrè. Ó ní àmọ́ nígbà tí ó dé, ó dúpẹ́ lọ́wọ́ òun fún akitiyan lórí àbúrò náà. Báyìí ni ó bẹ̀ òun wípé àbúrò òun nílò kíndìnrín tí ó sì lè pàdánù ẹ̀mí rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan tí kò bá rí fún un. Ó ní lóòótọ́ ni ó béèrè lọ́wọ́ òun wípé ṣé òun yóò lè dá ọ̀kan nínú tòun fún un. Ó ní òun sì gbà, tí ó sì wí fún un pé kí òun kúnlẹ̀, tí ó sì gbàdúrà fún òun. Ó ní ó fi omi kan bíi òróró ra òun lórí. Lẹ́yìn èyí ni ó ṣèlérí wípé òun yóò fún òun ní $20 mílíọ̀nù, wípé òun yóò ra ilé fún òun ní Amẹ́ríkà, tí òun yóò sì mú òun mọ àwọn ọlọ́lá lórílẹ̀‐èdè náà. Ó ní
Òun ò wá jẹ́ kí wọ́n kọ́kọ́ ṣèyí òun náà kó tó lọ fi dáhùn sọ.
kó tó lọ fílẹ̀.
Àmọ́ ńgbà tí wọ́n ṣáà parí, bàbá sá lọ.
Bàbá sá lọ, kò rówó.
Àmọ́ òun fúnra ara rẹ̀ ẹ́ Pèfé Kọ́ládé, ṣé kò yẹ kó tiẹ̀ kọ́kọ́ gbà kan ná kó tó di wípé yóò lọ fi kíndìnrín lẹ̀?
Kíndìnrín ṣe mọ̀ wípé láàrin ọ̀sẹ̀ kan péré ni wọ́n ní ọmọkùnrin yóò yẹ àbí yóò ó yẹ kó tiẹ̀ ṣe bó jẹ́ 10 million credit alert deposit, káwọn kọ́ ṣe deposit.
Àní ọ̀sẹ̀ kan, bó jẹ́ pé $5 million deposit, ẹ̀yà kọ́ ṣe deposit náà láti ẹ̀rí pé bàbá yẹ pé ibi tó ti fi kíndìnrín lẹ̀ tẹ́ni ẹ̀ bá lọ ńkọ́ ẹ́ Ọlọ́run dákun kó ṣàánú wa.
Tó èyí tó dùn mí jù nínú gbogbo ẹ̀ ni pé ó ní ọ̀gá òun gba ilé fún òun lóòótọ́, ó ní ṣùgbọ́n ó sì fún òun ní ilé iṣẹ́ ní ilé iṣẹ́ òun pẹ̀lú 70,000 náírà salary.
Nine 70,000,
Ó ní gẹ́gẹ́ bí owó oṣù. Ó ní ó sì wá kìlọ̀ fún un pé ọjọ́kíjọ́ tí òun bá wá sí iṣẹ́ bí a torí pé àìlera kan àbí ó ní kódà ó tún sọ fún un pé kíndìnrín kan ó tó ẹ̀, so kò yẹ kí kó o máa fún mi ní excuse pé torí pé o yọ kíndìnrín kan ló ṣe wá sí iléeṣẹ́. Gbogbo ọjọ́ kíjọ́ tóun bá ti wá pé kán yọ 30,000 fírí lọ́jọ́ kan bí bó wa ní.
30,000 lọ́jọ́ kan. Ẹjẹ́ adókè náà tá a bá padà dé kẹ́ ẹ máa pò wọlé, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
À ń lọ, à ń bọ̀ àti dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtì ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ àmàyá.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn àti dé náà nu àkókò tẹ́ láǹfààní àti máa pè wọlé rèé sáwọn òròyìn tá a ti kà.
Bẹ́ẹ̀ ni, a ti kà sí yín létí
Nọ́mbà tẹ́ pè wọlé sí náà ní ń bẹ ní ojú móhùnmáwòrán yín òun.
ojú móhùnmáwòrán yín o
Tẹ́ ẹ bá ti wá pè wọlé, ẹ rí i dájú wípé ẹ tẹ̀lé àwọn òfin tá a là kalẹ̀.
tí a jọ là kalẹ̀.
Ìṣẹ́jú àyà 30, 30 seconds lóníkálukú ní lónìí.
Bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan.
Ẹ̀já ṣe é bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀ káàárọ̀.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí o.
Ẹ káàárọ̀ sà.
Ìyá àfi Kọ́ládé láti kẹ́yìn.
Ẹ ṣeun gan ni sà.
Mo kàn fẹ́ dá lọ́rọ̀ Senate fún ọkọ̀ tí wọ́n fi owó bìtìbìtì owó rà.
Tọ́.
Jẹ́ ọ̀rọ̀ local government, allocation local government. Àwọn ọmọ Nàìjíríà làwọn ọ̀rọ̀ pa gbogbo. Mo sọ̀rọ̀ láti sọ ọ́ pé àgẹ̀ la gọ̀ jù. Ẹbí orílẹ̀-èdè kan ni wọ́n fẹ́ fowó kún owó búrẹ́dì lásán tí gbogbo orílẹ̀-èdè yẹn tí wọ́n sì wọ́de. Then mo wá sí ní Saudi níyà kan, wọ́n fẹ́ fowó kún owó epo, gbogbo Saudi ló sì wọ́de. Débi pé wọ́n ní iṣẹ́ ajé ọdún yẹn àwọn oníjẹ́ káwọn èèyàn ṣe. Kí á ní ẹni gọ́ọ̀mẹ̀ntì padà sẹ́yìn. Ọ̀rọ̀ EndSARS ọ̀nà EndSARS tí owó local government, allocation local government tó kẹ́ gbogbo wa jù. Ọmọ Nàìjíríà àwọn ọ̀dákẹ́ àwọn òun rẹ̀ ní akọ́rẹ́ lẹ́rẹ́. Àwọn sẹ́ni ní àwọn tó gbogbo wọn ni. Tó kíní yẹn ó dàbí pé bóyá àmẹ̀kúnnù Nàìjíríà owó wa ló wà. Ọ̀rọ̀ ó padà dé koríta. Ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ pé mẹ̀kúnnù ni ó gbèjà ara ẹ̀ jà. Tá a bá fi hàn wáyé pé wọ́n ṣe òtẹ́ alọ́run wọ̀ láì wọ́n mọ̀ bá tí wọ́n lọ ni.
Tí wọ́n tó wá kẹ́ Nàìjíríà lọ́kọ̀ 150 million.
Ẹ̀rọ ní kò jọjú.
Ó fi paráàlú.
Kò jọjú, kò jọjú.
Kí ló fi ń ṣe ni?
Ọlọ́run ṣàánú wa o.
Àmì o, àmì o.
Àmín, àmín.
Ẹ ṣeun bàbá wa. Wọ́n ní kò jọjú.
Ah, ah.
Kò jọjú.
Kí ló fi ń ṣèyàn?
Bẹ́ẹ̀, kí ló fi ń ṣèyàn?
Ah, ah.
Pé ebi àwọn mínísítà ṣó tiẹ̀ ṣó tọ́ kí mínísítà kan máa ní Land Cruiser márùn-ún fún kíni?
Márùn-ún ẹ mọ iye tó ń tẹyọ̀ kọ̀ọ̀kan.
Ẹni tó lọ jà, ẹni tí lọ jagun gan-an bá ní.
Wọ́n gbé Land Cruiser márùn-ún. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Hello.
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 Ẹ ti wọlé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀ akíyìn pé kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Òótọ́ la bá sọ̀rọ̀ láti bò?
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa fẹ́ Káyọ̀dé sọ̀rọ̀ ni
Láti
láti ọ̀dọ̀ wa.
odò ọwá. Ẹ tẹ̀ wájú ní pápápá.
Àwọn aṣòfin wa tó ń ra mọ́tò láfíìsà fún yẹn. Kì í ṣẹjọ́ wọn, àwa lágọ̀.
Bí báwo?
Àwa tá a dìbò fún táàmù kátà ń ṣe lágọ̀.
Ah.
Ìdí ni pé tá a fi gọ̀ ni pé ojú ọ̀nà tí wọ́n bí wọn sí tí ò dáa nígbà tí wọ́n ń lọ sílé aṣòfin. Wọ́n wá débẹ̀ tán, wọ́n á rí pọ́nà dá, wọ́n ara mọ́tò tí wọ́n lè gbé kọjá bẹ̀. Nígbà tí Ọlọ́run bá ṣe tó bá parí, tí wọ́n bá tó bá lọ́dún 8 wọn tán, ẹ̀kú sí àná náà la máa pè wọ́n. Bí ẹ̀yin kan ṣe kọrin kan gbà kan pé ẹni tó máa gba kò fẹ́ lẹ́yìn ń bọ̀ lẹ́yìn ẹ̀ o. Adérọ́pò ń bẹ lẹ́yìn ẹ̀. Ọ̀nà tí wọ́n ní kò dájọ́ kí ní tẹ́ fẹ́ràn alákùúṣe ẹ̀ náà ní padà bọ̀ àbá.
Ọ̀dà.
Kò sí rọ́ńbẹ́.
Ọdún 8 wọn máa tó pé.
Ọdún 4 ni òkè, ọdún 8 sà.
4 ni.
Ọdún 4 ni sà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Hello, dókítà mi Ọlámídé.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun bàbá wa.
Yóò mọ̀ dára fún yín o, ààrẹ mẹ̀kúnnù.
Àmín.
Àmì o.
Àánú Olúwapọ̀ yóò dára fún yín, ẹ ra àánú gbà.
Àmì o.
Àmín.
Ilẹ̀ yóò ṣe ẹ̀ẹ́dẹ̀ gíga.
Pèfé Kọ́ládé.
Ó pọ̀ mi ní Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Mọ̀rígà.
Láti ìpínlẹ̀ Niger.
Tọ́.
Ẹ dákun, dókítà.
Yes sir.
Ààrẹ mẹ̀kúnnù, mo fẹ́ gba nọ́mbà yín ni.
Yes sir.
Ẹ dákun, ẹ pẹ́ tó bá dé ẹ̀yìn ètò, ẹ pè mí padà. Ẹ gbọ́.
Ọ̀dà.
Ẹ pè mí kẹpẹ tí nọ́mbà yín pè mí kí lè bá a sọ̀rọ̀. Mo fẹ́ gba nọ́mbà yín ni, a ní ọ̀rọ̀ pàtàkì kan tá a fẹ́ sọ lẹ́yìn ètò ni, lẹ́yìn ètò ni.
Ẹ bàbá mi ní lè láǹfààní láti mọ nọ́mbà yín lórí eléyìí. Tí tẹ bá ti drop ní ìsìn yín, ń pe nọ́mbà mi, ẹ farabalẹ̀ kọ́.
Ọkè, tẹ́ bá drop sí ẹ pè nọ́mbà yín.
Ẹ ń pe nọ́mbà mi, ẹ farabalẹ̀ kọ́.
Ẹbí wá sí èsì ládùúgbò ni, ibi tí mo wà, orí òkè mo wà.
Ọ̀dà, ẹ má wọrí, ń wo nọ́mbà yín tí ń fi lè pè é, ń wo nọ́mbà yín tí ń fi lè pè é.
Ok, ok.
Ọ̀dà, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, adúpẹ́.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ló ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Bàbá wa Akeem Àyìnlá láti Lagos Island.
Láti Lagos.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí yóò pọ̀, ọ̀rọ̀ kékeré ni.
Ó pọ̀.
Ọ̀rọ̀ kékeré ni ó tóbi níkùn. Ṣẹ́bi ló wà bíkùn yìí. Tẹ́bá ń ga máa sọ̀rọ̀ àní sọ̀rọ̀, bọ́jọ́ bá ní ẹ̀ka sọ̀rọ̀ á sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ṣé ti rí bíi pé ọmọ ọmọ ọbẹ̀ sọ àjẹ ọmọ yàtọ̀ máa fi ọ̀bẹ sí lọ́rùn tó fẹ́ máa pa. Ìkà ayé àtọ̀run ni wọ́n. Ẹ̀yin lẹ sọ fún wa ipe ẹ máa gba iná ẹ máa fetí ipe ẹ sọ fún wa pé ipe àwọn ọmọ táìsì ìdìbò máa jẹ nǹkan tó ń bọ̀. Àwọn tàbí wọ́n wà ní ẹ̀kọ́ kí nǹkan wá ṣe ká pokùnso.
Tọ́. Kábùgì jẹ.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn lákọ̀ọ́kọ́. Àwọn obìnrin tó ń fẹ́ ra mọ́tò fún.
Ẹ má ẹ wọ́n ṣe wèrè, wọ́n ṣe wèrè, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ dákun.
Àwọn ọmọ kan tó fẹ́ ra mọ́tò fún. Tó fẹ́ ra mọ́tò owó iyebíye fún.
Wọ́n ti rà á.
Ẹ wo ọ̀nà wa bó ṣe rí. Ọ̀nà owó ò dáa. Ebi jẹ́ ń pa àwọn èèyàn. Ṣé tó bá ń ṣàánú náà tó bá yóò náà ní tọrọ jẹ ni? Ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá wa, dúpẹ́.
Ẹ ṣeun gan ni.
Ọlọ́run tó ọkùnrin ṣe o.
Àmì o, àmì o.
Àmín.
Ẹ̀lú, ẹ káàárọ̀ ní pápápá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Bàbá wa látòṣogbo.
Ẹ kú ètò. Bẹ́ẹ̀ ni,
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
ó dára fún ọ.
Àmín.
Àmì.
Samuel yóò dára fún yín.
Àmì.
Àmín.
Wà kíyàwó rẹ̀ náà yóò dára fún yín.
Àmín.
Àmì o.
Àánú Olúwapọ̀ àti
Ọ̀pọ̀ ẹ̀mí àmọ́sùn.
ọ̀pọ̀ ẹ̀ bá mọ́sùn yóò dára fún ọ.
Àmì.
Ẹ bá kí gbogbo apáta bá wọn.
Tọ́.
Ẹ ṣeun.
Ṣé mi ò fẹ́ gbà yẹn fẹ́ dá lágara? Ṣe rí àwọn amòfin wa tí wọ́n lọ ra ọkọ̀ olówó iyebíye? Ẹ jẹ́ á gbà pé ìkà ni wọ́n o.
Ẹ bá ní wọn kẹjẹ fún wa pé ìkà ni wọ́n o, pé tẹ́tà ara wọn kọ́ ni wọ́n lọ jẹ́ fún wa o. Níta ara wọn lọ fún ni pé kí wọ́n lọ ọjà fún wa, kọ́kàn wa balẹ̀, kárówó ná, kárówó jẹun, kí káàdó gbádùn lé ayé. Ṣé nígbà tí wọ́n ní ọ̀nà ọ̀dà làwọn fi lọ rọkọ̀ lákùsà àbí kàdí aláwọ̀ lọ rà? Ṣé lákùsà yẹ ṣé òdòmọ̀tọ́nà sí nígbà tí wọ́n ti bá rìn?
Tọ́ tàbí wọn.
Àwọn tá a wá dìbò fún wa.
Ká máa fẹsẹ̀ rìn, ká máa gbé táǹgolo wa lọ bẹ̀.
Ká máa fi pangolo wa lọ sí ilẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun bàá mi.
Sáàmù.
Yes sir.
Bá a jíṣẹ́ fún wa ọdún mo ní Babalọlá ibọ̀ látòṣogbo pé mo ní ìkà ni wọ́n.
Ọ̀dà kò ti gbọ́ bàbá. Ẹ̀rí ẹ̀ka àwọn ọ̀rọ̀ bàbá wa.
Hello.
Kábíyèsí bàá mi.
Ẹ mà fún ètò.
Ọba Yorùbá láti ìpínlẹ̀ Niger.
Ẹ mà ṣe ń.
Bàbá ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Yóò dára fún yà.
Àmín.
Ọ̀dàfà ọ̀dàfà.
Ẹ tẹ̀wájú sà.
A sọ̀rọ̀ bẹ́ẹ̀ni ọ̀dàfà.
Ẹ tẹ̀wájú.
Ẹ ṣeun. Ohun tí mo fẹ́ dá sí lónìí sà. Ṣé ẹ rí abúlé bá mi? Gbogbo àwọn àgbààgbà tó wà ń bẹ̀. Mo gbọ́ tàn, mo sì rí tàn, mo mọ̀ tàn. Irọ́ parọ́ fúnrọ́. Èké ń ṣèké fèké. Kí la wá fẹ́ mú dà àwa ọmọ tí wọ́n bí irú kí la fẹ́ ká dà?
Kí la fẹ́ dà?
Kò sí ètò tó péye ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó fi títóbi Ọlọ́run mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí kò bójú mu. Débi wípé wọ́n tún wá sọ pé irú ọkọ̀ yẹn, irú ọ̀nà títí wọn náà fẹ́ gbé ọkọ̀ yẹn gbà.
Ọkọ̀ ọ̀nà ọ̀dọ́ yóò da bàbá, ọ̀nà ọ̀dọ́ yóò da, mọ́tò yẹn ló lè rìn.
Bẹ́ẹ̀ni. Ọ̀nà tí ẹ ṣeun, kò sí títí tó fẹ́ gbé ọkọ̀ yìí gbà. Bẹ́ẹ̀ gbọ́ mi sà. Bẹ́ẹ̀ wá ní ìṣẹ̀lẹ̀ ní pé ní ìjà mẹ̀kúnnù bá dé, agbára wo ò ní ká mọ́. Àwa tó wà láyé àjẹ gbádùn, wọ́n wá lọ́mọ tí ń bọ̀, ọmọ wo ní ń bọ̀? Ọmọ wo ní ń bọ̀?
Sọmọ táà lè pè tí táà tiẹ̀ lè sun oorun rẹ̀ ní ọ̀wá.
Ní ọ̀wá.
Àwa kálákọ̀ láàmárì yìí.
Bẹ́ẹ̀ni.
Problem.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá wa, àkókò ti lọ. Ọlọ́run Olódùmarè kò ní í pa wá lẹ́kún.
Àmín, àmín.
A láǹfààní láti gbé pè mọ́, àkókò ti lọ.
Àkókò ti
Ẹ jẹ́ máa lọ. Àmọ́ tó bóyá ká mú ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ ra, tí wọ́n ra ọkọ̀ yìí, ká mú wọ orí ó ń gbóná fẹlifẹli lọ́la.
Lọ́la tó kẹtùbà lè pè wá wọlé.
Ká tún mú wọrí ṣọwọ́ ń yá náà kọlọ́hún, á sì tún mú wọrí ǹjẹ́ ti gbọ́ lọ́la. Ẹ jẹ́ àtẹ̀wájú, àkókò ti lọ.
Kẹ́ lè bá wa ṣàlàyé dáadáa bó bá ṣe fẹ́ kó ṣe rí gangan náà ni kẹ́ ṣe máa sọ ní àwọn orí ètò tí a ti sọ wọ̀nyí. Àwọn onírò jù báyìí lọ lórí ètò ǹjẹ́ ti gbọ́ fún ti òwúrọ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí. Èmi lọmọ yín Prevail Kọ́ládé gbó dàbọ̀.
Dókítà Ọlámídé ló kọ́ mi, Samuel Ògúnlékè ní orúkọ tí àwọn kan mọ̀ mí sí. Bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe dùn mọ́ yín, tó dùn mọ́ yín, ẹ darapọ̀ mọ́ wa lọ́la. Ẹ̀yin tí ẹ wá fẹ́ pè wá lẹ́yìn ètò, 08034865342, 08034865342. Àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, mò ń sọ fún yín pé ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn.